Àwọn oníṣẹ̀ṣe, ìyún àwọn tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, wọ́n ń bínú gidigidi o. Wọ́n ń bínú gidigidi, inú ń bí wọn, wọ́n ń faraya o. Ta ni wọ́n ń bínú sí? Kí ló ń bí wọn nù? Gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ yìí tó jẹ́ àgbà nínú ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe, ìyún olóyè Peter Fatomilola, ni wọ́n máa ń bínú sí lórí ọ̀rọ̀ tí bàbá náà sọ ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni olóyè Peter Fatomilola sọ lásìkò tí gbajúmọ̀ òṣèrékùnrin tó ń ṣàánú àwọn àgbà òṣèré tíátà lásìkò yìí ní, ìyẹn Kúnlé Afod, tó ṣàbẹ̀wò sí olóyè Peter Fatomilola ní ìlú Ilé-Ifẹ̀ níbi tó ń gbé? Ní ọkùnrin náà mà ti béèrè lọ́wọ́ Peter Fatomilola nípa ẹ̀sìn ìbílẹ̀ tí gbogbo ayé máa mọ̀. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé inú gbogbo àwọn fíìmù, ipa babaláwo tó ń dífá ní Peter Fatomilola máa ń kó, tí gbogbo èèyàn sì mọ̀ pé lójú ayé bàbá náà ní ìmọ̀ tó tayọ nínú Ifá? Ṣùgbọ́n nígbà tó ń bá Kúnlé Afod sọ̀rọ̀, Peter Fatomilola jẹ́ kó di mọ̀ o wípé bó tiẹ̀ jẹ́ pé òun ní ìmọ̀ nínú Ifá, ó ní ṣùgbọ́n òun kì í bá wọn bọ òrìṣà o. Ó ní iṣẹ́ òrìṣà tí kò lẹ́nu, tí kò lè sọ̀rọ̀ lòun yóò máa bọ. Ó ní tẹ́ bá ráwọn tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, ìyún ìṣẹ̀ṣe, tí wọ́n bá pa ẹdìyẹ tàbí ewúrẹ́ fún òòṣà, wọn lóòṣà náà ò ní lè jẹ́. Ó ní ojú kan náà ni tí wọ́n pa náà yóò wà títí tí yóò fi máa rùn. Ó ní ṣerú bẹ́ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kéèyàn léèyàn máa sìn. Ó lóun kò sin òrìṣà o. Ó ní Ifá tẹ̀ ń wò yìí, ó ní Ifá ó dàbí ìmọ̀, ìyún ìwé mímọ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Ó ní Ifá dàbí Bíbélì tàbí Kùránì téèyàn ń rí ọgbọ́n àti ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀ ni o. Látìgbà tí Peter Fatomilola ti sọ̀rọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn oníṣẹ̀ṣe kan kan sára sí pé bó ṣe rí gan nìyẹn, àwọn náà kò bọ òrìṣà, Olódùmarè làwọn ń bọ̀. Ṣùgbọ́n táwọn oníṣẹ̀ṣe kan ti ń jáde sórí ẹ̀rọ ayélujára báyìí o, tí wọ́n ń sọ̀rọ̀ sí alàgbà Peter Fatomilola pé ọ̀rọ̀ tó sọ ó burú jáì. Wọ́n ní kí ló dé tó ń yẹ̀yẹ́ àwọn táwọn ń bọ òrìṣà? Wọ́n ní ṣe ni ó yẹ kó fi àwọn sílẹ̀. Wọ́n ní àti pé ìmẹ̀ ẹni kò jinlẹ̀ tó nínú òrìṣà táwọn ń bọ. Wọ́n ní báwọn ṣe ń bọ òrìṣà, táwọn ń pe wúrẹ́, táwọn ń bọ àgùntàn síbẹ̀, àwọn fi ń wá àkàsọ̀ lọ sọ́dọ̀ Olódùmarè ni o. Ní báyìí, oríṣiríṣi ọ̀rọ̀ àti àwọn nǹkan tí ò dáa ni làwọn oníṣẹ̀ṣe kan ti sọ sí alàgbà Peter Fatomilola o. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, ìpàkọ́ kò gbọ́ sùtì, orí ẹlẹ́gàn ló dàrú ẹni Peter Fatomilola fi ọ̀rọ̀ náà ṣe o, tí kò sì dá wọn lóhùn tàbí fún ẹnikẹ́ni lésì mọ́.